Tó ń jẹ́ àwọn èèyàn ìpínlẹ̀ Kwara ló mú mi díje dupò gómìnà, Akeem Lawal ló sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyà, ìṣẹ́ àti òṣì ló ń bá àwọn èèyàn ìpínlẹ̀ Kwara fínra lẹ́yìn tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tí ó jẹ́ pé àwọn tó ń darí kò pèsè àyíká láti mú kí ìṣẹ́ òun òṣì náà dópin. Èyí ni ọ̀rọ̀ tí olùdíje sí ipò gómìnà ní ìpínlẹ̀ Kwara lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, Akeem Lawal, bá akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀ lásìkò tí ó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú akọ̀ròyìn wa.
Orúkọ mi ni Akeem Lawal, èmi ni olùdíje fún ipò gómìnà ní Kwara State lábẹ́ ẹgbẹ́ Social Democratic Party. Well, ìyà ń jẹ àwọn èèyàn wa lọ́pọ̀lọpọ̀, ó ti pẹ́ tí ìyà ti ń jẹ wọ́n. Bá ṣe máa sọ ìwé ìkàwé, àwọn ọmọ wa ń lọ iléèwé, wọ́n ń jòkó sórí ilẹ̀ẹ́lẹ̀. Àwọn tíṣà wọn train wọn débi pé tí wọ́n gbé àwọn ọmọ wa débi tí a fẹ́ kí wọ́n dé. Àwọn ìyá wa, àwọn màmá wa, kò sí ìpínlẹ̀ tó wà nísìnyí, àwọn tó ń tajà, ìyá onírú ni, ìyá elépo ni, wọn ò rọ́jà tà, ebi ń pa gbogbo àwọn èèyàn wa. Gbogbo àwọn irú àwọn nǹkan báyìí kò yẹ kó máa ṣe. Ìjọba ń ṣiṣẹ́, ó ń gbéṣẹ́ jáde, àmọ́ àwọn ará òkèèrè ni wọ́n ń gbéṣẹ́ fún. Àwọn ọmọ wa tó ń ṣiṣẹ́, tó ń kọ́ṣẹ́, tó ń dẹ̀ mọṣẹ́ ṣe, wọn ò gbéṣẹ́ fún wọn. Wọ́n ó gbé contractor wa láti ìlú míì kó wá ṣiṣẹ́ ńbẹ̀. Tí contractor bá parí, yóò kówó lọ ìlú míì. Owó tán nídìí kan fi ṣe túnlùú ṣe, káwọn èèyàn náà fi kí ìdẹ̀kùn fi bá àwọn èèyàn náà, kò ní dúró sílùú. Gbogbo irú àwọn nǹkan báyìí la rí tá a fi sọ pé ó yẹ kí nǹkan pààrọ̀. Bá a ṣe ṣe a ló yẹ kó pààrọ̀ láti ìjọba PDP tẹ́lẹ̀ ló jẹ́ ká ṣe ìjọba ó tó gẹ́ ní APC nígbà yẹn. Àmọ́ nígbà tá a gbéjọba APC ó tó gẹ́ wọlé gan, n tá a bá ń bẹ̀, wọ́n ní àwọn yẹn wá ń sọ nísìnyí, wọ́n ní àná ò dáa, òní ò sunwọ̀n. Ìdí nìyí tá a ṣe sọ pé àfi ká tún ṣàtúnṣe kán má fi wá ba gbogbo wa lórúkọ jẹ́ papọ̀. Nípa ọ̀nà ètò ẹ̀kọ́, tẹ́ bá wò ó nísìnyí, irú ètò ẹ̀kọ́ tó ń fún àwọn ọmọ wa, ayé ti lajú jù báyìí lọ. Nísìnyí, orí kọ̀ǹpútà ni wọ́n ti ń ṣe gbogbo nǹkan. Níbi ìwé ètò ẹ̀kọ́ tó ń fún àwọn èèyàn wa, wọ́n kọ́ wọn lélẹ̀ tí ó mú wọn pé tán bá ṣiṣẹ́, tán bá parí, wọ́n ò ríṣẹ́ nínú àwọn ìlànà yìí. Ìgbàgbọ́ tiwa ni pé a ní láti padà sí ìpìlẹ̀. Nígbà yẹn, àwọn technical school wa ó péyege ní Kwara, márùn-ún la ní. Àmọ́ nísìnyí, gbogbo tán bá ń kọ́lé, tán bá ń ṣe mechanic, tán bá ń ṣe kíní, àwọn ọmọ Kútọ́nù, àwọn ọmọ Bẹ̀nẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń gbéṣẹ́ fún. Nítorí kíni? Wọ́n ní pé iṣẹ́ àwọn ọmọ wa ò gún régé. Ìgbà tá a ti fi àwọn technical school yìí lẹ̀ sẹ́yìn ló jẹ́ kí irú nǹkan báyìí mọ dé ṣe bá àwọn ọmọ, ló jẹ́ káwọn ọ̀dọ́ mọ̀ parí pé wọ́n ní wọ́n fẹ́ ṣiṣẹ́, wọ́n níṣẹ́ lọ́wọ́ bọ̀, àwọn èèyàn ò ní gbà wọ́n ṣiṣẹ́. Irú nǹkan báyìí ó yẹ ká mójútó. Nípa nǹkan tó ń ṣe nísìnyí yìí nínú ìwé kọ̀ǹpútà, àwọn science, engineering, a nígbàgbọ́ pé ó yẹ káwa náà introduce ẹ̀ láti sìn, ká create nǹkan tó ń pè ní STEM school, so that a mọ àwọn ọmọ wa tó ń dàgbà nísìn, a mọ ṣe ìpìlẹ̀ fún wọn, so that by the time tí wọ́n bá fi jáde iléèwé, wọ́n ò lè ṣe irú iṣẹ́ táwọn ẹgbẹ́ wọn ń ṣe nílùú èbó. Kò ṣe pé wọ́n ti fi wọ́n lẹ̀ sẹ́yìn. Ayé ti lajú, ayé sì ń lọ, wọ́n má fi àwọn ọmọ wa lẹ̀ sẹ́yìn. Gbogbo irú àwọn nǹkan báyìí ni mo nígbàgbọ́ pé ó yẹ pé ká mójútó, ká fi mú àyípadà bá education policy wa.